Kò níwájú lọ, kò lẹ́yìn lọ. Àwọn tó dẹ̀ nìkan ṣe ń gbèsè ayé wọn, ohun tí wọ́n máa yọ wọ́n lẹ́nu. Ọ̀run á yọ arábìnrin, ọ̀run á yọ ẹni lọ, ọ̀run á yọ lẹ́nu o.
Ẹ wò ó, ṣe nǹkan kan fún yín ṣẹlẹ̀ ìfẹ́ ìsọ̀tọ̀ ọ̀rọ̀ Ọlọ́run máa yọ̀yọ̀ kan lẹ́nu. Kò ní ìdí ìjẹba sọ pé ìpèlú ṣe. Ẹ ní ìdíkẹ́ ṣe pé ṣẹlẹ̀ ilé ayé yìí, èpè gan máa ń ṣẹ́ra ẹ̀. Ìjẹba lè pé ìlú ṣe. Èmi ò lè máa wù kẹ́kọ̀ọ́ máa ṣe kí kẹ́ máa kẹrù bí àwọn gbogbo kẹ́ máa sọ lùpà gbogbo ìyá máa darí tẹ̀lé lẹ́yìn. Mo stand tàbí kẹ́ mi ò lè fi kẹ́ yẹn lẹ̀ because kò tó lè mú withdraw rẹ̀, ọmọ kékeré rẹ̀ ni. Ẹ mọ̀ kọ́ tàbí kẹ́ ti forí gbà mí.
Ó wọ̀.
Ọmọ ẹ̀jẹ̀ tí ẹjọ́ rẹ̀ pé ọmọ lòún bí sọ́wọ́ yìí. Kò lè dá sọ́kọ́ kọ́ ọmọ nǹkan sáré dáná lọ síbì kan. Kò tó bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ kọ́ ọmọ nǹkan dàbí ní sábọ́ síta lórí kíni nítorí pé à ń sọ̀rọ̀ lórí Facebook ṣá. Ìlú àwa di ọmọ ọlọ́mọ, àwọn ọmọ ìyá wa di ẹlẹ́hà. Ẹ̀ka náà ní kó change. Dọ́kàtì dẹ̀kẹ̀rẹ̀ ní onídàá ti sọ̀rọ̀ fún yẹn. Because ìyẹn mọ̀ pé òun ò ní Nàìjíríà lọ.
Kò níbi lọ, bẹ́ẹ̀ni.
Because tó bá níbi ń lọ, ológo kan tó ń rìn lẹ́gbẹ̀ẹ́ náà. Ẹ sọ fún mi, tó ń rìn ní ẹ̀gbẹ́ náà. Ṣé gbogbo ọ̀tọ́ sọ̀rọ̀ yìí, gbogbo wọn ni mo like o, kò sí òfin mi like wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wà ní ọ̀rọ̀ each one of them. Àbùkásì kéré fún gbogbo nǹkan tó ń ṣe.
Too much.
Ó kéré.
Too much.
Tó bá ní o gbàjẹ́ kan, o gbàjẹ́ kan, ń tó ń kẹ́ lára àwọn ọ̀gá ẹ̀kọ́ wà tó bá lókè. Wọ́n máa da inú ẹnu, wá da gbadá ẹnu. Wọ́n jókòó kan wo nǹkan tó ń ṣe, ojú òtí yìí ni. Ẹ wo Oríyọmí náà, bọ̀bọ̀ kan báyìí tó kidnap láti March. Ẹ̀yin ò rí nǹkan ṣe, ẹ̀ ní nǹkan rò pẹ̀lú yẹn. Ẹ jókòó, ẹ̀ ṣòṣì, ẹ̀ ṣe lẹ́yà. Ẹ̀ ṣe ìṣẹ́ náà, ẹ̀ ṣe ṣó.
Ọ̀rọ̀ tán tiẹ̀ lè sọ ó pọ̀, kò pọ́n ká bá yá ara wa jẹ́ ká tún ṣe show. Ṣe fẹ́ ní viewer ni, you can do a lot of things.
Ẹ máa wo bọ́ ṣe ń fi ọ̀dẹ wọ́lẹ̀, tó ń fi ọba oríṣiríṣi tẹ̀ fi ń wọ́lẹ̀. Ọba bíní wo lẹ rí, ọba yíbò wo lẹ rí tó ọmọ yíbò?
Láyé láyé, wọn ṣe o, wọn ṣe o.
Ojú àná ojú tí Haúsá mélòó lẹ rí tó jókòó tó stage show fọba ẹ̀?
Wọn ní ṣe, wọn ní ṣe.
Àná ojú tí o jẹ́pọ̀ ń pín tìjú yòóbó sí ilé bàtọ́ tún délé tó dà lé lẹ́sẹ̀ ẹ̀kọ́ fara nù wọn fara nù wọ́n tẹ̀ ní tìjú díẹ̀ lára, aṣọ tìjú yìí ti jóná. Mo regret pé mo jẹ́ Yorùbá. Má ṣe lẹ́nu pé mi ò ṣe ọmọ Yorùbá ni. Lẹ́sẹ̀ ń ṣe bí ìgbà tẹ́gbẹ́ ẹ̀rọ lárí, ọmọ tó rọ lárí tó ń jẹ́ kó sáyà. Bẹ́ẹ̀ bá wá wá sáàbọ̀dì nǹkan ẹ̀, ó bàbá bàyìí.
Ah, I was.
Ìlú òyìnbó sọ mí doge.
I was.
Ọ̀tọ̀ expect fún ọmọ adé lóyìnbó, ẹ máa sọ ọmọ mi, wọ́n ní dọ́là, wọ́n ní mọ́nì, owó wà ní àkáǹtì wọn yẹ ní kí tó bá náwó tó bá lè jáde lọ ná ẹ bastard.
Kábíyèsí Ọlọ́run.
Tó bá ní owó lọ́wọ́ tó bọ́ta tó lọ ná, tó lè lọ sẹ́nìlú kó ṣe sọ pé èmi rèé yẹn là ń pè ní olówó lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Olówó lọ́wọ́ pọ̀ ẹ̀ balẹ̀ kí láǹfààní owó ẹ̀? You are just like òkú ayé.
Bẹ́ẹ̀ni, without Facebook they are nobody.
Yeah, tẹ bá ti wà, tẹ bá ti tọ́nà páká sórí iPhone kìíní kan tẹ gbé dání, iye pẹ̀lẹ́ ti jẹ́ yàn.
Ẹ wá wò wọ́n sìn báyìí, ojoojúmọ́ èmi àṣìṣe rẹ̀ mẹ́ta lójúmọ́, èmi ẹ̀ mẹ́rin lójúmọ́ ń sìn, no rest at all anymore, gbogbo wọn.
Ẹni tó bá kó fún yín, SOJ, that goes that ó fún anybody.
Bẹ́ẹ̀ni o.
You don't need to respect anybody again.
Láyé.
Ó fún anybody.
Láyé.
Wọ́n ti jẹ mọ́ bí wọn, wọ́n ti jẹ àǹtí wọn, wọ́n ti jẹ àbúrò, wọ́n ti jẹ mọ́ gbogbo oúnjẹ tó ẹ̀kọ́ jẹ, oúnjẹ tó ẹ̀kọ́ jẹ títí dọjọ́ ogbó wọn ti jẹ pọ̀ lẹ́ẹ̀kan náà.
Wọ́n ti ẹ̀rù pa àwọn ti di ọjọ́ alẹ́ ni. Ṣé rí ibi tán wà yẹn, wọ́n ti dọ̀jọ́ alẹ́ gangan náà.
Wọ́n nálẹ̀ ṣé wọ́n tẹ̀ láàárọ̀?
Sán láàárọ̀ ni ẹni tí ò lọ́sàn.
Èèyàn tó bá láàárọ̀ ló máa ń nálẹ̀.
Àárọ̀ ti bàjẹ́ already.
Òun la máa sọ pé ó ní ọjọ́ alẹ́.
Ah, ó ga ọ, ọlọ́mọ àtọ̀bí lọ́ba.
Ẹ lo ẹ wo bí Boko Haram ṣe ń pa àwọn èèyàn kiri, ẹ̀ tún jókòó. Báà lọ ṣe fẹ́ respect tó ṣe jẹ́ Yorùbá ní gbogbo Boko Haram ń pè. Ẹ̀mí ló lẹgbẹ́ kọ́ kó Yíbò.
No. Kò ṣẹlẹ̀.
Tútì àtẹ́gbẹ́ àwọn agbọ́lá máa tara wa fún Boko Haram, àwọn agbọ́lá. Èèyàn kan ṣe sóòbí ìmọ̀ ẹ̀yàn bóyá títí ló sọ tó sọ pé ó sọ pé wọ́n lọ fún yàn kan ẹ̀ kábọ̀ bọ́ta ẹ̀ kò sọ pé wọ́n máa lọ fún wọn, wọ́n dẹ̀ ti gbé wọn, wọ́n ti lọ pa wọ́n. Ó kàn ń rí wọn láti rẹ lọ́rùn.
Ó ga ọ.
Ẹ rọra o, ayé fẹ́lẹ́ ju wa lérò lọ o. Abálẹ̀ tó bá gbàjẹ́ kan tó lòdì àjẹyẹ fún òun gàlagàlà. Àwọn kan tó jẹ́ títí títí tẹ́yìn ó wà. Àwọn tó lẹ́yìn máa jẹ́ tó yìnbọn náà sí wà. Kò sẹ́ni tó ń ṣàjẹ́, gbogbo àwọn obìnrin là jẹ́. Kò sóbìnrin tó pè láyè tó ń jẹ.
Tó ń jẹ́.
Bí ọba fèsì ní sìn tí ìbá lágbára àti mu, máa kọjú sí bí ẹni wí àti bá kọjú sí. Èmi kò tiẹ̀ fẹ́ ní a máa dá owó wàrà yẹn sínú gbóni kó dànù. Kí la wá ń ṣe yẹn fún lórí kíni? Ẹ jọ Àbíkẹ́, èmi fi opportunity bẹ́ẹ̀ sọ̀rọ̀ o. Má dá anybody lóhùn bó ṣe kó mọ̀rọ̀ sọ. Àìmọ̀rọ̀ sọ kọ́ ni o. Ẹ títí ẹ ti jóná, má jẹ́ kó wá kó nọ́mọ́ sí rẹ̀. Ọ̀rọ̀ fi everybody lẹ̀, àwọn ọmọ ló bí sílẹ̀ yẹn, àwọn ọmọ tó yìí máa ṣoríire, tọ́dẹ̀ tí ń ṣoríire lọ. Má jẹ́ kó ní sí ọ̀rọ̀ ayé ẹ̀ o. Gbogbo òkè o.
Ẹ ṣe yàrá, madam, God bless you. Ẹ ṣe nǹkan ni o, ẹ ṣe báyìí. Mo rí miss call àwọn èèyàn kan, so I will call them back now.
Lálà.
Ó ń gbọ́ yín o.
Ẹ̀ka lẹ́tà.
Rárá o.
Ẹ kú ètò. Mo tẹ̀sẹ̀ join ní àwọn àkókò wà pẹ̀lú. Ṣé rí ìyá yẹn? Èmi èèyàn kò máa fi máa káàkiri kúrò.
Ẹlẹ́ǹṣe ẹni sùúrù, ẹni sùúrù, ẹja mu láti kọ̀ọ̀kan. Ẹlẹ́ǹṣe kí ni?
Lòun wà tó kó wà sẹ́kọ̀ọ́.
So ẹ ńgbà tẹ dóko tán sìn, ẹ wá bọ́ ẹ Ẹ wá lọ wẹ̀, ẹ wá fẹ́ wá wo show.
Wá lọ wẹ̀. Bẹ́ẹ̀ ni sà.
Ọkọ yín dà jẹ́ iṣẹ́ ló sọkọ yín.
Ẹ má worry, wọ́n ti sùn.
Àwọn ti gbàtàn dóbò tán, wá lọ sùn lọ́n tí wọ́n wà òkè.
Ah, ẹ rí i pé weather yẹn cool.
Ọ̀dà, ẹ continue.
Ṣé rí ìyá òfò yẹn? Èèyàn kò máa fi ọ̀rọ̀ ẹ̀ máa ṣe cruise because wọ́n wo mo ayé woman yẹn ti bàjẹ́. Ṣé mo she doesn't have love in her. Èèyàn tí ò bá ní ìfẹ́ kò lè give. Ẹ wo irú nǹkan tí ó ṣẹlẹ̀ láàrin ọmọ ẹ̀ àti PS òun. Tó bá jẹ́ pé èèyàn gidi nìyá yẹn, ó yẹ kó jókòó, kó ronú pé, ah, wọ́n ní ká dijú ká ṣe bí ẹni tó kú, pé tóun bá kú bẹ́yìn òun ṣe máa rí lélẹ̀. Ọmọ ẹ̀ ò lọ́kọ láti years yìí. Ọmọ yẹn wà rò pé ps young guy bíi tòun, kìnnì kan kìnnì kan wá fẹ́fẹ́ ọ̀hún wá teleport ẹ̀ lọ sẹ́kọ̀ọ́. Ìyá Àbàdàn kì í ṣe ìka o.
Àtọ̀ no.
Ìyá Àbàdàn wá sọ pé má dán wò, ilé ọgbà wèrè ló ń lọ. Tó bá jẹ́ pé ẹlòmíì tó náròjẹ tó nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀ ní kíní yẹn báyìí, ó yẹ kí ẹ̀ kó jáwọ́ nù bullying pátápátá. Ọ̀rọ̀ yẹn mo máa ń sọ pé ha, ibi tí ọmọ ẹ̀ kọ́ ó máa ní level tó wà sí ọmọ yẹn ti jọ wà tó fi lè teleport rẹ̀ lọ sí Èkó. Ìyá Àbàdàn wá dé pé ee, òun fẹ́ lọ bá wèrè dáná. Tó irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ó ti jẹ́ ayé àwọn ọmọ ẹ̀ máa yé kí wàá la fẹ́ máa bá tá bá ń sọ bẹ́ẹ̀, tá bá ń bá a tó gan lẹ́yìn tá a kàn máa fi cash cruise because that woman is finished. Ká tún wá wò lọ́dọ̀ mímí ẹ̀ tó lọ mú ayé yẹn náà ti bàjẹ́. Lọ́mọ kékeré, ọmọ tó ń raise nínú ìlú yìí, àwọn ọmọ 23 years old ni mo fi ẹja ara mi ò mi rìn wá láti Nàìjíríà, ayé mi ò bàjẹ́ bí ayé òkété. Kàmọ́ ṣètò lọ́mọ tó ti gbé wá láti 10 years. One time, èmi ò fẹ́ kó máa ṣépè fókété mi tí máa kó ṣe ní òpá àdúrà ló yẹ ká máa ṣe. Ayé ọmọ yẹn bàjẹ́ gan. Ẹ gbàgbé owó monetization àbí orí burúkú, ó lè jáde lọ. Àrùn tó ń ṣe ló ń ṣe máàzì. Wọn lè jáde lọ́sọ̀ọ́ á náà lè ní lọ €9. Òkété ní ewu líṣì mo ṣì wá wá lọ́bẹ̀ máa lọ ya fídíò ẹ̀, ó bọ́ má tètè ní èdè máa dúró akọ́ta lójú. Kò ní jáde lọ́sàn. Ẹ máa wò yá náà ní àwọn meeting òun àwọn olówó. I swear to God Almighty, Sunday ìjẹta yìí ní Canning Town, tí Tony King bá ń gbọ́, tẹ bá rí Tony King, òun àtàwọn homeless tó wà ní Barking Road lọ́jọ́ ṣeré. Ṣé mo fẹ́ ya fídíò because àjẹ àṣẹṣẹ jáde láti church ni. So Samsung ni mo ti ń lò bíi 3 years, tó mo ṣe change iPhone 13 Pro Max mi ìmọ̀wẹ́ ibi tí mo ti mú jáde tí mo ti ṣe ràbàràbàràbà, wèrè ti lọ. So ṣé irú àwọn yẹn mú àwọn pé tó bá yẹ àwọn èèyàn rí Tony King yìí wà láì tó bá bú yẹn ní dáhùn. Tó bá bú yẹn ní wọ ṣọ́ọ̀ṣì wèrè báyìí tó bá ń gbọ́ ṣòyí.
Ní Barking, ní Canning Town.
Ibi tó ti máa ń ta àmàlà yẹn, bẹ́ẹ̀ ni ibi tó ti ta àmàlà yẹn ló ti jáde wá báyìí. Èmi wà níwájú Iceland, ó wá kọjá láàrin pẹ̀lú àwọn ọmọ mi. Ni wọ́n ti mú fóònù, mo ti mú fóònù, mo bẹ̀rẹ̀ sí ń tu mi ò rí ojú tiẹ̀ títí tó fi lọ. Tó ṣé irú àwọn yẹn lèèyàn fẹ́ máa bá wọn sọ pé kínní ò rí nǹkan tó fẹ́ bí ẹ jẹ́ kó máa regroup báàlà, ẹ jẹ́ kó máa regroup. Ẹ̀yin náà lè kó máa fọ̀rọ̀ lọ́hùn bọ́ wa.
Ó ní pé surely they will gather. But if it's not of God, wọ́n máa scatter níbi náà. Àdúrà tẹ́ máa ń gbà ní kú òní pa anybody, kú òní pa àtijọ́, kò ní pẹ́ yìí, kò ní pẹ́ wà tó tá à ń wò yìí.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
Ẹ jẹ́ káwọn máa ṣe orí burúkú wọn, gbogbo àgbáyé ti rí wọn. Gbogbo àgbáyé ti rí wọn, àwọn yóò ṣì. Èmi ò rí kéèyàn jókòó sínú bullying, ó ti pọ̀ jù. Wàá máa bully àwọn ọmọ ọlọ́mọ wà ní ẹjọ́ mi lẹ̀lẹ̀ dóhun. Ah, oh my God, I feel sorry for that woman. Kò sí ẹ̀, she's nothing to write home about. Ọlọ́run. Tẹ bá rí àwọn tó máa ń sọ pé president ewé nìkan tó ní king, àwọn homeless tó wà ní backing road. Àwọn ṣáwọn tá à ń bájà lélẹ̀. Ṣáwọn eléyìí. Tí wọ́n fẹ́ ta àkọ́ máa fọ̀rọ̀ wọn káàsì cruise lẹ́kọ̀ọ́ kọ́kọ́ kó sì lọ ṣáà sí rírú ẹ̀rí ní bàálà tí wọ́n ti gáàngì lélẹ̀.
Àìmọye, àìmọye.
Ẹ̀ tó kí wá ló kò jọ wá lójú, wá gbàgbé kí wọ́n gbé sókè, wọ́n gbé bàálà wọn ẹ̀ tó ní ẹ̀ lóòótọ́ ẹ̀bá ẹ̀ tọ́jú dàbí kẹ́nà jẹ́ dídó lóògùn kí wá ní. Tó bẹ́ àgbàlagbà àti àti tó ṣẹ́rí ọ̀rọ̀ sínà yẹn ìbẹ̀rẹ̀ ìjọ yẹn àtijọ́ ìṣó yẹn nìkan ni mo dì múnú ìṣó yẹn àbàdàn pé ha kó tó lè ṣerú nǹkan báyìí fọmọ ẹ̀, ó ò tẹ̀sí kọ́gbọ́n ká má ṣètò wá ń tọ́ ẹ̀pọ̀ sí kú, wọ́n máa jòkó fa àwọn ọmọ yẹn sí.
Ẹ wo iye àwọn tó ti fẹ́ fẹ́ ọmọ yẹn tó jẹ́ pé torí ìwà burúkú ọwọ́ ẹ̀ ló fi ba relationship yẹn jẹ́.
Ẹ wo èyí tó náà wá nà ọlọ́múlọ̀rọ̀ tó ní ẹ̀ ti ṣọ̀dọ̀ orí ìdodo láìsí ìdí kan rí, ọmọ yẹn gba tọ́kì ló lọ ṣe ọmọ 23.
23 years.
Bàbá Gàdáfì kan tó ń ṣépè fáwọn ọmọ, ó mọ̀ pé nǹkan ohun rere ò lè fi fíọ́nà ọmọ yẹn jáde. Ẹ̀wọ̀n kan tó bá ń bá àwọn ọmọ yẹn, ó rí bá àwọn ọmọ eléyìí, wọ́n máa ṣoríire lọ́la, kò ní ṣépè fún àpá
Bẹ́ẹ̀ ni, ó ti rí súra wọn tán.
Kí la tí sọ ta ìsọ tó ti sáré dárúkọ àwọn ọmọ yín, ẹ̀gbọ́n gbé Peter bọ́ta, àwọn ọmọ yín ò sóríire, wọn ò sàtìmẹ́ǹtì, wọn ò ṣe. Ẹ ti mọ̀ pé kò ní ìfẹ́ bó ṣe ń rí àwọn ọmọ yín tó ṣe ń ṣe tó ń rán àwọn ọmọ yín, inú ń bí.
Inú ń bí.
Àìsàn tó ń ṣe náà ló ṣòkété. Ọlọ́mọ kan ṣo tó ti ṣe pè ṣépè ṣépè, ó lè gbọ́mọ ẹ jáde. As in, they just don't want the energy.
Tó bá ti rí tẹ níyàwó sílé, tẹ lọ́kọ sílé báyìí, ẹ ti dọ̀tá wọn nìyẹn.
Ẹ ti sẹ́yìn yẹn kọ́ máa tún sọ̀rọ̀, ó ti sáré mẹ́nu lọ bá àwọn ọmọ yín. Ìjọ yẹn like, ṣàgbàlagbà lélẹ́rù ìyá òṣìwò lélẹ̀. Inú ń bi ni àwa wí tí wọ́n lẹ̀ ń support Lizzy. Ṣé these people, they don't have sense? They support Lizzy lọ́nà o.
Ẹ mọ̀ mà dáhùn, ẹ mọ̀ mà dáhùn.
Support Lizzy lọ́nà wo? A ti ṣe ṣọ́ọ̀bù Lizzy nígbà tí ò ní èyí tẹ̀ ń ṣe pure bullying tẹ̀ ń ṣe fọ́mọ lọ́mọ.
Bully ni.
Ó wá dé títì lọ́rùn tó wá ń pa chicken fún yín, ń pa chicken, chicken, chicken. Ẹ wá ń sá kiri, ẹ̀ ń take over. Lórí ìyá yẹn, ẹ mọ̀ pé màá sọ̀rọ̀ Lizzy fẹ́ ètò ah ayé sábọ̀dù ti bàjẹ́. Òkè tètè ló ń gbé Lizzy wọn tó ní she didn't do anything, Lizzy didn't do anything to Esabod, let's be honest to ourselves. Kìíní kan ẹ kò gbọ́kọ anybody báàlà ẹ tó bá rántí ẹ play show yẹn.
Bẹ́ẹ̀ ni, ó ti ń yíwọ́ lọ síbẹ̀, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ tó ti yí wọ́n lọ. Ìgbà tí mọ̀mọ́ ti wá rí pé Lizzy ti gbẹ́pẹ̀ wá, tó dẹ̀ mọ̀ pé iye òkè tẹ̀tẹ̀ wọ́n ti rúbọ ẹbọ èṣù, ó yà wò pé jẹ́ kóun lọ take cover, kọ́ yà máa rè síbẹ̀. Ó wá kọ́kọ́ fẹ́ wá sápá bí ó rí kórí èjì ògbàbọ̀dé. Ó yí sọ́dọ̀ ọlọ́wọ́ gbogbo.
Irọ́, orí mi kọ́.
Orí eléyìí àtìṣẹ̀dá ọmọ ẹ̀ ó ti gbẹ bọ̀dé. Òwà ní mí ní mí ní mo lọ́ọ̀fù rẹ̀. Tó bá jẹ́ ní ṣe yín. Ká ló lè má lọ́ọ̀fù rẹ̀ àbáláyé bàjẹ́ tó lẹ́yìn méjèèjì. Kí ló kàn wá pẹ̀lú ìwà tí ní àrùn kan láyé yín ti gbàjà sájé bí sí òṣì. Ẹ wo kọjá tẹ máa ṣòṣàwò ní tẹ kọ́ máa blog, gbogbo èèyàn ti rí wọn àti bá máa gbóyàn sáré yìí dá yín lóhùn, ẹ̀yin ẹ̀ toríire wọn ò pè yín, wọn fún yín láwọ́ọ̀dì èjè má ti gbà wọ́ọ̀dì sọ̀rọ̀ ìmáa yí padà sí ìbàdàn.
Àbí, àbí.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní blog ìyá 100 yẹ. Mo kò máa wò yẹn pé ṣé òjò Ọlọ́run ní wàá ní wà ní ní lọ́lẹ̀ tó o bá sùn tó o bá jí ńkọ́ tẹ́lẹ̀ bá àlàtẹ́ ó ṣe ó dà ní pé kẹ́ máa ṣe fún every Sunday, àwọn míì tó bá lọ church, because preaching yín ó máa ń wè mí lára dèdè màá lọ ń gbọ́n church.
Ẹ sọ̀dá mẹ́wàá ni, ẹ sọ̀dá mẹ́wàá ni, tẹ́ bá kẹ́ bá sọ̀dá mẹ́wàá ní sinmi báyìí. Má ṣe já Ọlọ́run lólè o, rántí Málákì orí kẹwọn.
Ẹ ó kẹ́ ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ church because preaching yín yẹn èmi máa ń gbọ́ dáadáa.
Ẹ̀yà.
Wà ó máa ń wọ̀.
Tẹ́ bá gbọ́ tán, ẹ wà lọ wàsókó àṣẹpọ̀n, àbí?
Ẹ ló ń gbé ká má dùn pé yín náà níbẹ̀rẹ̀ January ní ìgbàgbé January ẹ̀ ṣe tó mo lè lọ bá yín wájà ẹ pé ká máa dókò ká lè sọ fún àdókò dáadáa òmí jẹ́ máa ń gbọ́ràn sí yín lẹ́nu.
Ó dáa bẹ́ẹ̀, ó dáa bẹ́ẹ̀. Pé ẹ mọ́ sàkọ fáwọn ọkọ yín ní tá a sọ nìyẹn pé ẹ mọ́ sàhun fáwọn ọkọ yín.
Pé ká sáà máa make sure pé dídó dídó ìlú.
Ẹ kì í ṣe kẹ́kọ̀ọ́ mọ́ bí anybody káàkiri o. Ẹbí ọkọ yín ló bá ń sùn alẹ́ àbí àlè ni?
Ẹ kìkì bẹ́ẹ̀ ni kì í ṣe ní.
Ilé ni kẹ́ ṣe sí ni.
Ọkọ̀ náà pé kọ́ńtà make sure pé ó ń wọlé, wọ́n In, wọ́n clock out.
Wọ́n clock out, bẹ́ẹ̀ ni, because kí bẹ́ẹ̀ mọ́ lọ dí.
January ò bá la, ẹ má yọ̀rọ̀ padà.
Béèyàn bá lọ gbígbó bá lọ díbẹ̀, kò dáa, adébí kan máa wá kọ́ máa
Ọ̀gá ọ̀nà máa tí gbogbo yẹn gbọ́ ẹ̀jẹ̀ ní.
Ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run ni o. Òbò ta fún ẹ, báwo ló ṣe lò ó? Òbò tí a fún ẹ.
So gbogbo preaching yẹn ni pé ọmọ ìjọ mímọ́ ni ní gbogbo ẹ̀mí, gbogbo nǹkan tẹ́kọ́ mi ìgbàgbé gbogbo ẹ̀ làkọọ́lẹ̀.
Ó dáa, ó dáa.
So fún ìdí èyí, ẹyẹ ká fìyà olórí burúkú lẹ̀. Ẹ̀yàn kan ló máa ń jà, tó bá ti di èèyàn méjì ló máa ń jà, tó bá di ẹnìkan, wèrè ni wèrè ní mọ̀mọ́ náà máa fìyà ẹ fi Lizzy ẹ̀hún sí tẹ́lí Lizzy. Mo like bí kò ṣe give up yẹn, kò jẹ́ kó sóhun. Màmá ò like ẹ̀ sábà rí ó ṣe tó ń sọ pé mo ti ní ìdárúkọ rẹ látọ̀sẹ̀ kan, mo wá rí pọ̀ ń dárúkọ mi, ó bèrè pé tó bóun ò ṣe dárúkọ mi yẹn máa dákẹ́. Lizzy bá jà wèrè ṣùgbọ́n yẹn ó dárúkọ mi, ò dárúkọ mi fẹ́ until you go 6 feet below ni wọ́n á tó padà lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni, ó dètè sí wọn lọ́rùn ni o, ó dètè. Mo dẹ̀
Títí tí bá lè run out of chicken, kó jẹ́ ká mọ̀, ó pín àká.
A ti sọ àkàrẹ̀ because àmọ́ tó ṣẹlẹ̀ báyìí o, àwa fẹ́ máa jáde lára alẹ́ o.
Adìyẹ ọkùnrin àti adìyẹ obìnrin á nílé.
A send kìíní sí Amẹ́ríkà lọ́dọ̀ ọ̀dọ̀dọ̀ yọ̀ kó bá wa supply adìyẹ.
Tó wọ́n bá wa teleport ẹ̀, wọ́n á gbé gbọ́ orí omi bọ́ ti fi kó abẹ́ torí omi Libya. Tó wọ́n bá wa gbé.
Ó dàbí pé ọwọ́ mẹ́ta ṣé ọwọ́ mẹ́rin lè ṣe náà lálẹ́ náà, ṣé méjì nàbọ̀ kan náà ni?
Ah, ó ti pẹ́ tá ti bẹ̀rẹ̀ àti ẹ̀ka.
Ẹ̀ka òun ló jẹ́ kẹ́nu yín mú gbàtẹ́ kúrò ní ọwọ́ pọ̀ṣọ̀pọ̀ṣọ̀ yín.
Mo sá lọ.
Ẹ lọ resume service. Yeah, back room. Ó dàbọ̀, God bless, bye. It is well, it is well. Ẹ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So bó ṣe jẹ́ nìyẹn, ẹ̀yin tèmi, a ti ṣe 1 hour 40 minutes. Ẹ̀yin tí Amẹ́ríkà náà, ẹ̀yin náà, ẹ wọ yàrá lọ o, ẹ wọ yàrá lọ o, ẹ wọ yàrá lọ o, kẹ́ ẹ lọ gba nǹkan o, kẹ́ ẹ lọ jẹ nǹkan mọ́ra o, kẹ́ ẹ lọ jẹ nǹkan mọ́ra o. Ẹ bó ṣe rí nìyẹn. Ẹ jẹ́ kèmi náà wọnú yàrá lọ, kèmi náà mo ti jàmọ̀ láǹsìn báyìí, kí n lọ wẹ̀, kí n bomi sára, kí n ṣe kí n náà ká lọ ṣe bẹ́ẹ̀. So adúpẹ́ lọ́wọ́ gbóyún pátá. Ẹ má gbàgbé o, iléeṣẹ́ CQ Beauty sales ó ti bẹ̀rẹ̀ láti ìjọ Monday. 50% off sales ó ti bẹ̀rẹ̀ níjọ́ Monday, 50% ó ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ á gbé ìyá akọrin wa, ká gbé wọn wọlé. Hello, ẹ bá ń pa kínní yẹn.
Hello.
Nǹkan pariwo mẹ́yẹn. Hello.
Orin ìdá mẹ́wàá ẹ̀ kẹ́kẹ́.
Ẹ kò yẹ kó jẹ́ pé ẹ̀yin lè máa pè sórí show tá a máa gbọ́ tẹlifíṣàn àbí tá a máa wà ń bẹ̀.
Ẹ má bínú. Àwọn ọmọ mi ló ń wo TV, wọ́n dẹ̀ ti sùn.
Ẹ bá ti kúrò níbi tó yẹ ariwo TV yẹn àkójọ pé pè wá tó ó yẹ kọ́ni àmì wà fún wa àtúnyà kọ́ lọ́lé.
Ẹ̀hẹ́n. Orin ìdá mẹ́wàá yẹn lèmi fẹ́ kọ torí ẹ̀ kọ́ dáadáa.
Ó dáa, wọ́n gbọ́.
Tọmọdé tàgbà, ẹ sọdá mẹ́wàá yìí. Èyí lòun tó Olúwa pa láṣẹ. Sọdá mẹ́wàá, sọdá mẹ́wàá rẹ̀. Máa ṣe jà Ọlọ́run lólè o. Rántí Málákì orí 3, ẹsẹ̀ 9 dé 12. Ó ṣe kọ́ nìyí.
Ó dáa, God bless you. Ẹ ṣé o.
Láàrin tẹ̀yìn.
Àmín.
God bless you, sir.
Ẹ ṣé o, bye bye. Ìyá akọrin wa nìyẹn, àwọn náà máa ń kọ́ wa ní orin nínú iléeṣẹ́ ọlọ́gẹ̀dẹ̀. Ayọ̀délé ibi, ẹ ṣeun o fún 50 star tí ẹ send sí wa yẹn. Thank you so much, everybody. Ìpàdé wa bí oyin o, a tún máa pàdé ara wa láìpẹ́. Ẹ jẹ́ kí n wo nǹkan tó ń ṣẹlẹ̀ bí, ẹ má bínú.
This video to let you all know. Hi guys, my name is Abby and I'm making this video to let you all know CQ biggest sale of the year starts on Monday, August 1st by midnight. You can order any of our products directly from www.cqbeautyhaven.com. We ship worldwide.
So sales ti bẹ̀rẹ̀ Láti ọjọ́ Monday yìí, 50% off sales ni, the biggest sales. After sales yìí, I'm sure pé ó tún di December o. I'm sure pé ó tún di December kí CQ tí kàn tún ṣe sales míì. Ó tún di December sales. Lẹ́yìn August sales, December sales ni ó dà kó tún kù. So ẹ lè lọ place order yín so that you can be first on the dispatch group láti gba ọjà wọn. www.ckbeautyhaven.com, ibẹ̀ ni kẹ́ lọ, kẹ́ sì lọ ra gbogbo for all your best skincare products.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́ yìí, tẹ́ ẹ gbọ́ fẹ́, tẹ́ ẹ sì fẹ́ káwọ̀ ọ̀rọ̀ yóò jí pépé. Ilé-iṣẹ́ CQ Beauty Haven ló kójú òṣùwọ̀n níbi kábẹ́rẹ́ ìjà ìbílẹ̀ tí kì í yí bani láwọ̀ jẹ́. Ìwọ tó o bá fẹ́ káwọ̀ rẹ̀ ọjọ́ lọ bí tọmọ tuntun. Àbó láwọn ìdojúkọ nípasẹ̀ ìpara tàbí ọṣẹ tí ó ti lò sẹ́yìn. Ilé-iṣẹ́ CQ Beauty Haven lọ́gá níbi ká ṣètọ́jú àwọ̀ pẹ̀lú èròjà tí kì í yí pani lára. Onírúurú ọṣẹ àti ìpara tó mára jí pépé ló wà lọ́dọ̀ wọn. Egyptian black soap ń bẹ. Slimming detox. Pink lips cream. Breast enhancement oil àti whitening and peeling cream náà gbẹ̀yìn rárá. Scrub, black African oil àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ilé-iṣẹ́ CQ Beauty Haven kì í bá wọn lo kẹ́míkà tí ìbaniláwọ̀ jẹ́. Torí ìmárají pépé àwọn oníbàárà àwọn ló jẹ́ wọn lógún. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ àti bẹ́ẹ̀ lórí ohunkóhun tẹ́ ẹ bá fẹ́ mọ̀ lọ́dọ̀ wọn, ẹ lè kàn sí wọn lórí ẹ̀rọ ayélujára wọn.
www.cqbeautyhaven.com.
Ẹ sì tún lè kàn sí wọn lórí àwọn nọ́mbà yìí.
+44 7387596862 tàbí +234 8060581675.
Ẹ jẹ́ ká tọ́jú ara wa káwọ̀ ọwọ́ lè dùn ún rí títí dọjọ́ alẹ́ o. Ilé-iṣẹ́ CQ Beauty Haven ló ká.
So CQ nìyẹn, sales ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù kẹjọ tí a wà nù ẹ̀ ní sales ti bẹ̀rẹ̀. Lọ sí orí website wa, everything, all our skincare products, 50 massive percent off, 50 massive percent off. Tẹ́ bá dẹ̀ fẹ́ wá fún spa yín náà, ẹ wá sí CQ Med Spa ní ìlú Manchester ní United Kingdom, number 128 Broughton Street, 128 Broughton Street ní Manchester, M8 8AN. Very very simple, M8 8AN, number 128, M8 8AN. Ẹ ti pé 888 ní. Ẹ lọ sí www.cqmedspa.com, cqmedspa.com ní kẹ́ ẹ lọ fún. And you can collect your cream as well. You can place your order online. You can collect your cream while you visit us at our store tó wà ní number 128 Broughton Street nílùú Manchester, United Kingdom, M8 8AN ní Manchester. Ẹ àtàjìlọ́jà o. Iléeṣẹ́ Yemtex Exclusive náà, ìlú Amẹ́ríkà ni wọ́n wà, fún gbogbo àwọn aṣọ àsìkò, gold, bag, jewelries, accessories. Yemtex Exclusive, àwọn náà ń ta body cream o. Wọ́n ta body cream. Wọn kì í yọ̀dà pé àwọn ò kì í ṣe, but wọ́n ń ta. Wọ́n làwọn tán, àwọn dé tó máa ń kó wá láti Nàìjíríà, I believe so. So ẹ lọ sí www.yemtexexclusives. Ẹ máa rí gbogbo link àwọn iléeṣẹ́ wọ̀nyẹn ní gbogbo orí àwọn show wa pátápátá. If you click on the website, it will take you direct to their website, and then you'll be able to do your shopping and then place your order, and it will be delivered to you at your home.
yemtexexclusives.com.
Hi everyone, my name is Queen Oyeyemi Taiwo, the boss lady of Yemtex Exclusives International. For a lot of you that wanted to buy one of the things from us or to try our products, please go to yemtexexclusives.com. We have jewelry, clothes, casual, trendy wears, plus sizes, whatever you need, matching sets, jewelry, shoes, bags, all forms of accessory, wigs, anything you need, whatever you want, anything that has to do with fashion and beauty, it's there on yemtexexclusives.com. Catch ya.
Exclusive international fashion and beauty products from the USA. It's the best for exclusive fashion. Exclusive fashion. Training, exclusive accessory. Oyeyemi Àdùnnú kórè fún wa. Èyí yàtọ̀ sáwọn gbàgbọ́ ìjọba NS. Quality control lẹ́bàá fẹ́ kọ́ wa. Maryland làwà USA. NS. Quality lẹ́bàá fẹ́ kọ́ wa.
Ó ní wọ́n ṣeun, ọlọ́bẹ̀ ṣeun. Gbogbo ẹ̀yin tẹ́ bá fìfẹ́ jẹ́ náà, ẹ kú àìbínú. Gbogbo yín ni mo kí o pátápátá, gbogbo àwọn tí wọ́n pè wọlé o. SOJ, block Amẹ̀bọ là ń jẹ is abusing you. Ok, jẹ́ kí n mọ tó ń jẹ́ Amẹ̀bọ yẹn. Where is that Amẹ̀bọ? Madam Ayọ̀délé Ibè, mo dúpẹ́ lọ́wọ́ yín o for all the stars that you have been sending to me. Gbogbo ẹni mò ń rí. Thank you so so much, Madam Ayọ̀délé Ibe. God will continue to bless you and bless all the work of your hand. Ẹ ò ní tọrọ jẹ o. Mo dúpẹ́ lọ́wọ́ yín, Madam Ayọ̀délé Ibe. Ànúgbò àwọn tí wọ́n fún wa ní star náà, gbogbo ìwà pátá ni mo kí. Samuel Orífà àti gbogbo àwọn tí wọ́n fún wa ní star lórí program wa ní gbogbo ìgbà, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Thank you so so much, and God Almighty will continue to enrich your pocket. Orí yóò ní burú o, ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ̀ yóò ní gbàbọ̀dé o. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣeun gidi gan ni. Mo máa block ẹni yẹn. Melody Lucas, thank you so much for joining us as well. Bísí ti yá wèrè, orúkọ yín yẹn náà, bóyá kẹ́ bá wa wò ó ṣe, ẹ bá wa wo orúkọ yẹn ṣe náà, please. Ẹ bá wa wo orúkọ yẹn ṣe. Amẹ́bọ̀, mo ti rẹ́ ni yẹn sìn. I'm going to block that person now. Banned from this platform, banned from all live stream. Okay, banned from our page. Tó bá tún share another page náà, ká tún ṣe kí ni, ó tún máa wà ban. That person has been banned now. Ó sá lọ sí orí ọ̀rọ̀ gbogbo tù ní. Mo ti rẹ́ ni, mo ti block ẹ̀ off. Monica Mo, thank you so much for joining us as well. Ademola Badele, my darling brother, God bless you. Ojú òní ti wo yín wà pátápátá o. Mo dúpẹ́ lọ́wọ́ yín, gbọ́n tẹ́ fún wa ní star náà, gbogbo yín ni mo kí pátápátá. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Lórúkọ Jésù, ẹ ò ní tọrọ jẹ o. Lágbára Ọlọ́run, àbùdíntolókun, àbùdíntolọ́ṣà, gbogbo ìjà tí ń mú owó tí ẹ fi ń ra àwọn stars wọ̀nyẹn, lórúkọ Jésù, Ọlọ́run á fi ọ̀pọ̀lọpọ̀ àfirọ́pò síbẹ̀ fún yín o. Ẹ lọ download app Gmot, kẹ́ ẹ transfer owó láti Nàìjíríà àti wá sí abroad. Ẹ lọ sórí Apple Store or kẹ́ lọ sórí Google Play, kẹ́ lọ download app yẹn. Mo dúpẹ́ lọ́gbọ́n yẹn tẹ́ fún wa ní star pátápátá. Ẹ jẹ́ àwọn tó fún wa ní star yẹn o. Kẹ́mi Lọ́lá, thank you so much. Down Stephen, mo dúpẹ́ o. Madam Ayọ̀délé ibẹ̀ yẹn, àwọn kan click lórí star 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 tí wọ́n ní. Mo dúpẹ́ lọ́wọ́ yìí náà. Thank you so so much. Mo ti fún gbogbo yín ní like. God bless you. And gbogbo àwọn tó ti fún wa sẹ́yìn sẹ́yìn náà, àdúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pátápátá. Thank you so much. Díẹ̀ wọ́n ní díẹ̀ tó ń nu ogun ológun. Àdúpẹ́ gbogbo àwọn tí wọ́n dẹ̀ kí my darling daughter, ìyẹn Olúwapẹ̀lúmi, tí wọ́n kí pé fún birthday lánàá náà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátá o. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. A lot of people. Olórí Williams, thank you so much as well for joining us here. Thank you. So gbogbo àwọn tí wọ́n kí sí orí péjì wa àti sí gbogbo bí tá a ti share fọ́tò Pẹ̀lúmi, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Thank you so much. Mo dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ gidi gan ni. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Over 150 people and comments and àti like àlóríṣiríṣi ni wọ́n kọ oríṣiríṣi síbẹ̀ tí wọ́n fi kí. Mo dúpẹ́ lọ́wọ́ yín pátá o. Ọmọ yín náà wọ́n aṣọ oríire o. Ẹ ṣeun o, ẹ ṣeun o. God bless you. Kẹ́ni very lovely night. Tayo Longe, God bless you as well. Thank you so much for sending us àti òkòkò bí òkò. Thank you so much as well. Ẹ kàn fún wa ní stars ni. Ẹ ṣeun o.
Ẹ ò ní tọrọ jẹ o. Owó lẹ fi ń ra star yẹn lórúkọ Jésù. Ẹ ò ní fowó ra kú o, ẹ ò ní fowó ra àrùn o, ẹ ò ní fowó ra ìbànújẹ́ o lórúkọ Jésù o. God bless you o. Ẹ ní tọrọ jẹ o lágbára Ọlọ́run bàlá ilé yóò ní dàrú o. Ẹ ṣeun o, ẹ ṣeun o. Àmọ́ lóore ìbá ṣe £1 èèyàn náà, ìbá ṣe £50 èèyàn náà, ìbá ṣe owó ni o, torí mi ò ṣiṣẹ́ sí yín lápò. Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. God bless you. I will see you guys again very very soon. Probably I will be busy this weekend. Mo ní wedding ní weekend yìí. I will be going on Saturday, but mi ò ní lọ bí iṣẹ́ níjọ́ Friday. I'm not going to work on Friday, so mo máa ń láti lọ gbé sùtánà mi fún tailor ní Canning Town. Then probably I might go out or do something on Friday, but nítorí pé mi lọ síbi iṣẹ́, so I have today, which is Wednesday, and Thursday to work, and then I'll be off Friday, Saturday and Sunday. Wedding tí mo ń lọ is in Coventry. I'll be there till, well, I'll be coming back home on Sunday. Èmi àti ìyàwó mi là ń lọ. So God bless you guys. Thank you so much. Can a very lovely night and a very lovely evening in America. Ojú òní ti yín o. Ó dàárọ̀. Bye bye.